Lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn. Ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn Àjàǹtíyelé.
The challenge of Nigeria as a free state in 20th century Africa is the need to revive the stature of man in Africa and restore the dignity of man in the world.
Ó yá, ẹwẹ́ tiẹ̀.
Níbo ànígbà.
Odò tó bá tójú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kékun má jẹ sèse, àmì ṣàwádànù ni.
Ẹ ìwọ lẹ́nu ẹ̀. Wá gbé mẹ́wàá fún ẹ.
Ayé ṣá málámálá. Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o. Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà. Àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá ti jú fún, àfẹ́ni tí a bá gbà láàyè, àfẹ́ni tí a bá ti jú fún. Èlé ṣiṣẹ́ yẹ, èlé ṣiṣẹ́ yẹ, labalábá fara rẹ̀ wẹ́yẹ, èlé ṣiṣẹ́ yẹ, àbánikọ́ndá, àbánikọ́ndá, ikọ́ ò lè jòkúta, yóò bá lé ní. Àbánikọ́ndá, àwa la fi ṣe, àwa la fi ṣàgbàlagbà, àwa la fi ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, àwa la fi ṣe. Àwa ni bàbá, àwa ni bàbá, kìnìún lọ́ba ẹranko, ògògò bàbá ẹyẹ, ìrókò bàbá igi ọlọ́mọ ṣíkàtà, bàbá àgbàdo, àwa ni bàbá. Òyàjá, òyàjá, ó yẹ ẹran gbogbo kó dùkú ẹkùn, òyàjá. Kìíní kan ò ní ṣe, kìíní kan ò ní ṣe, gúnugún gbá gẹ̀rúgẹ̀rú lórí asán, kìíní kan ò ní ṣe, lókolówó ẹ̀jẹ̀ bí, lókolówó ẹ̀jẹ̀ bí, inú ń béwúrẹ́ ó ń fẹsẹ̀ halẹ̀, lókolówó ẹ̀jẹ̀ bí. Kùkùté òmíràn jìgì, kùkùté òmíràn jìgì, ẹni mi kùkùté ara rẹ̀ ló mì, kùkùté òmíràn jìgì.